Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà ìtànṣó, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóńgì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ẹ foríjì mi, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbẹ̀yìn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rò wa pé bóun ni ìtàn àti àṣà wa, bóun ni ò sí ní parẹ́, bóun ni ohun àjogúnbá àwọn bàbá wa, bóun ni ò sí ní wọ̀ọ̀kùn ní ojú wa. Mo dúpẹ́ ò bí ẹ ṣe ń tẹ̀lé mi, mo mọ̀ ọ́n ní oore gidi gan ni bí ẹ ṣe ń ṣe àtìlẹ́yìn yín fún Ààrẹ Òpìtàn Olóyè Lájí Abbas. Mo dúpẹ́ gidi gan ni. Ká má fi àkókò ṣòfò. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run kó ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, ẹ̀yin tó ṣe pé ojúlówó ọmọ Yorùbá ni yín, tẹ́ ẹ sì ń wá ìdàgbàsókè ilẹ̀ Yorùbá lọ́sàn-án, láàárọ̀ àti lóru, tó ṣe pé bí ilẹ̀ Yorùbá yóò ṣe máa ní ìlọsíwájú. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Lọ́ba ni, níjòyè ni, aráàlú ni, olóṣèlú ni, gbogbo yín pátápátá, ẹ̀yin tí ẹ pè wá àtẹ̀yin tí ẹ pè wá indirectly, mo dúpẹ́ gidi gan. Àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń lé ìlọsíwájú ilẹ̀ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gidi gan ni. Bí ẹ ṣe sọ, ẹni ká jẹ́ kó gun omi, ọmọ àlè èèyàn ní rú ní tí kì í bí, ọmọ àlè èèyàn náà wọ́n sì tún wá ń bẹ̀ tí kì í gbà. Ohun tí ń jẹ́ ọmọ ọkọ náà ni pé ṣé wọ́n tọ́ ọ, o sì bínú, o gbọ́dọ̀ bínú jáyé ó rí pé o bínú. Tí wọ́n bá sọ pé ààrẹ ẹ ṣe sùúrù jèbúrẹ́ já tó jẹ́ ayé ó rí wípé o gbọ́ sí wọn lẹ́nu.
Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ pè mí, torí wípé Yorùbá lèmi, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa júwe ilé wa nídìí ìyá àti ìdí bàbá nígboro ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n wọ́n ṣẹ̀ṣẹ̀ máa júwe ilé ibi tí wọ́n ti bí mi nídìí ìyá àti ilé bàbá. Ilé bàbá mi hàn, ilé ìyá mi hàn. Ilé bàbá mi hàn, ilé ìyá mi hàn. Ṣùgbọ́n wọ́n ṣẹ̀ṣẹ̀ máa júwe. A máa níbi níran ni mí. Torí náà, títí ilé mi bá gùn mí, yóò gùn mí. Tí wọ́n bá sì ní ó tó tó, àtúbọ̀ ní ó tó pé àwọn bàbá yín, níta bá lọ́wọ́ àwọn bàbá yín ni, báwọn bàbá yín ṣe, àtúgbà bẹ́ẹ̀. Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè mí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà káàkiri tìbútòrò àgbáyé, àtẹ̀yin tẹ́ ẹ pè wá gan tẹ́ ẹ rí wa bá sọ̀rọ̀. Pàápàá mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ̀yin náà ń gbóhùn sáfẹ́fẹ́. Ẹ mọ̀ pé agbọ̀rọ̀dùn ni ọ̀rọ̀ máa ń dùn. Fàpèjúwe ní ìsìn tó bá ń wa mọ́tò tó kàn gbẹ́ nìkan sẹ́gbẹ̀ẹ́. Tẹ́nìkan bóyá ọlọ́kadà ni àbí micra ni àbí oníkẹ̀kẹ́ ni márúwá ni, tọ́kàn lọ wa ìwàkuwà wájú rẹ̀. Kó o tó sọ̀rọ̀, ẹni tó gbé sẹ́gbẹ̀ẹ́ ló ti máa sọ̀rọ̀ pé ṣé kò ríran ni? Agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ máa dùn. Eléyìí wá jẹ́ mọ̀ yí pé mo lọ́mọ ogun. Wẹ̀yìn rẹ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Eléyìí wá jẹ́ mọ̀ ìfẹ́ tí ẹ̀yin èèyàn tún ní sí mi ju ti tẹ́lẹ̀ lọ. Aráyé ò ní pa èmi àti yín tì bí aṣọ tó gbó. Iwájú lojúgun ń gbé, iwájú la máa lọ. Iwájú sì ni ọ̀pá ẹ̀bìtì ìní máa ń ré sí. Àpadà sí ibú, ó kéré ni o, ó tóbi ni o, ó pọ̀ ni o, kò ní bá èmi àti yín. Ó jẹ́ ìmọ̀ ìfẹ́ tẹ́ ẹ ní sí mi pẹ̀lú bí ẹ̀yin èèyàn ṣe dìde lọ́tùn lósì. Kì í ṣe pé gbogbo a gbowó fún yín, a pè yín, ṣùgbọ́n ẹ mọ rírì iṣẹ́ tá à ń ṣe. Ẹ wá ṣe léèwọ̀ yìí pé kì í ṣe oníbodè ilẹ̀ Yorùbá lẹ́nì kó fẹnu àbùkù kàn, kẹ́ ẹ sì wá bu ẹ̀kẹ́ diwọ́. Mo dúpẹ́ gidi gan ni. Ọmọ tó jẹjú àgbà àti kọ́ lọ́gbọ́n wípé ó jura wọn lọ, kì í ṣe tìjàkadì. Bíbí ń bẹ ń bẹ, ìlú ń bẹ ń bẹ, ìjẹ́ èèyàn ń bẹ ń bẹ, iṣẹ́ ọpọlọ ń bẹ ń bẹ, ìjẹ́ gbajúmọ̀ ń bẹ ń bẹ. Mo sì dúpẹ́ orúkọ mi ò bàjẹ́ láyé. Ọlọ́run ò sì ní bà mí lórúkọ jẹ́. Ó lè bà àyàn lórúkọ jẹ́. Ìwọ fún ẹnìkan lè má bà àyàn, ṣùgbọ́n ò lè bà àyàn níwà jẹ́. Tọ́ ọ bá ti wá lè rí wá èèyàn bàjẹ́, ìwà náà ni ó wà á tó kọ́ tọ́ ọ bàjẹ́ sí. A dúpẹ́ gidi gan ni. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà Yorùbá máa ní ọ̀rọ̀ wà kò sáyè, Yorùbá sì máa ní ààyè wà kò sọ̀rọ̀. Yorùbá ló sì ní tí Yorùbá lè fi bíi wákàtí 3 sọ̀rọ̀. Nígbà wọn bá wá parí ẹ̀, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdí lẹ́yìn wákàtí 3 làbọ̀ ọ̀rọ̀. Tí Yorùbá bá wá fẹ́ sọ dídí ọ̀rọ̀ ńkọ́, àbí kí wọ́n lóṣù kan. A dúpẹ́ gidi gan ni. A dúpẹ́ lọ́wọ́ yín ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Ẹ rí tẹ́ bá lọ wo Ìgbòho Òòṣà, owó baba Dámì, Ọ̀rànmíyàn àsìkò yìí. Mo ti sọ̀rọ̀ sí rí ní Sunday Ìgbòho láwọn àsìkò kan. Ìdí tí wọ́n ń pè ní ìtàn bẹ́ẹ̀ náà ló ní wáàsí ṣe rí. Oníwàásí tí ó mọ̀ sí wáàsí, wáàsí ọmọ deun gan, bó jẹ́ ẹni tó gun àga wàásù ni. Bẹ́ẹ̀ lómi bá ń dífá tí bá ń kí ifá yóò sì mọ kíra rẹ̀ mọ́fá. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìtàn àti káròdodo ọ̀rọ̀ ká sọ, kò sẹ́ni tí ò ní jó lára. Nígbà sọ́ngbà náà, ẹ lọ wo àwọn ìgbàmọ̀ ńlá lé Sunday Ìgbòho. Tó bá sì tún ṣe àátúnyìn ìjọbọ́ tàrí kó tiẹ̀ ṣé kè gbọ́ Ìgbòho ṣá ń gbètò mi. Ká tiẹ̀ wá sọ pé tèmi kéré. Ìgbà tí àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho kan jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ ńgbà kò bínú kò sọ síbẹ̀ náà gbogbo wọn tó bẹ́ẹ̀ wọ́n tó jọ papọ̀ yìí tí ń jẹ́ àgbà nu. Àgbà máa ń gba nǹkan mọ́ra ni.
Kò sẹ́ni tí ò bú bàbá Bánjí Akíntóyè, torí pé ìwọ tó bá ti rẹ́rù àgbà wọ́n làálì rẹ̀. Kò jáde Bánjí Akíntóyè, Professor Bánjí Akíntóyè kò jáde kó wá bẹ̀rẹ̀ sí ní gbé kan nú wa ṣépè lára ẹ̀nu. Ká tó wá sọ gbogbo ayé ní bú Ọbásanjọ́ dọ̀la. Ọbásanjọ́ gbogbo ayé ní ó bú. Ọbásanjọ́ wàá fìgbà kan jáde kó máa wá gbé ẹnìkan ṣépè. Wọ́n bú Ọọ̀ni rìsà nílé Ifẹ̀, kò jáde kó wá gbé nìkan ṣépè. Wọ́n bú Aláàfin Ọ̀yọ́, kò jáde kó wá gbé nìkan ṣépè. Kóyìkí sọ pé orí Aláké lákọ̀ọ́kọ́ fi fọ́ àgbọn coconut, tèmi rò pé a máa jẹ coconut Aláké. Bàbá wa Aláké ò jáde wá torí ẹ̀gbẹ́ nìkan ṣépè. Ìyẹn ti kéwì láìpẹ́ nígbà tọ́rọ̀ àwọn Ìlọrin wọ́n lọ lò ó, ó kéwì, ó bú mi, mi ò torí ẹ̀ sọ̀rọ̀. Ní tí mo kàn sọ ni pé òkè gbé mi, òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi, ọ̀tán ìsọjú bá ń lọ. Ìwà torí ẹ̀ kí wọ́n á bọ́ ọ̀tà kí n ṣépè fún. Nígbà àáfàá Jackman nílọrin tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó parọ́ mẹ́rin tí àwọn èèyàn ní ọyá ẹ lọ kóòtù ẹ lọ kinní kan mìíràn àkọ́kọ́ bí Jackman, ìmọ̀ràn Jackman, bóyá àràn Yorùbá ni Jackman, bóyá àràn Fúlàní, bóyá àràn Tápà ni, bóyá àràn Bàrùbá ni, èmi ò tí ì ṣiṣẹ́ ìwádìí débẹ̀. Ṣùgbọ́n mùsùlùmí lèmi, mùsùlùmí ni Jackman, èmi ò sì bá lọ́wọ́ àwọn bàbá mi kí wọ́n wá ní àwọn wá ń gbéra wọn lọ kóòtù. Irọ́ o. Àti pé kóòtù wo láà lọ, kóòtù tó ṣe pé á yanjú ẹ̀ kan yìí ni. Tí ẹni tó bá wà popular méjì bá ń fa nǹkan, wọ́n yanjú ẹ̀. Ẹ lọ wo gbogbo case àwọn tó bá wà popular láyé tí wọ́n máa ń fa nǹkan, wọ́n yanjú ẹ̀ kan. So kí làbúrò máa waste time tí màá ní mò ń gba kóòtù lọ? Kí làbúrò máa waste time inú? Síbẹ̀ náà ńkọ́, tá a bá dẹ̀ rí tẹ́lómi bá ṣe, gbogbo ìgbà tí Sheikh Habib Abawa Mudir Markaz tí wọ́n ń ta ko ìtàn Yorùbá, tí wọ́n ń sọ gbogbo ẹ̀, tí mo jáde tán, mo sì ń jóyàwó èèyàn gbà náà pé èmi ò ní wáàsí míì tí mò ń gbọ́ ju wáàsí bàbá wa Mudiru Markaz lọ. Pé kódà béèyàn ọba gbowó lọ́wọ́ mi, ó lo ohun mọ̀rìkàsí, tó bá ti lo ohun mọ̀rìkàsí, ó ti kó mi tán. Kódà ń gba Saheed Shittu pè mí ń gbà wọn, ó ní kinní kankan kan, bó ṣe bẹ́ẹ̀ ṣe ń bá Mudiru fà ọ̀rọ̀ ọ̀tàn ilé mi ń sọ, kò sí wáàsí tèmi ń gbọ́ ju wáàsí Mọ́ríkàsí lọ. Ó pè mí gbà yẹn tó rò pé bọ́yẹ̀ mò ń bá pé ọjọ́ òun lẹ́yìn ìdórí social media, èmi lọ́ọ́ máa fi irú ọpọlọ èmi ṣeré. Kò sí tọ́kèmí, ọ̀tọ́kèmí ní ìtàn. Torí lẹ́nu bàbá wa Sheikh Adam ni mo ti kọ́kọ́ gbọ́ nípa ìwé Reverend Samuel Johnson tí bàbá dẹ̀ ló ní tẹ̀síìrì. Ìmọ̀ ní Sheikh Adam, ìmọ̀ tó ṣe pé a tún lè rírú ẹ̀ lásìkò yìí. Ìsọpá lè rírú ẹ̀ lọ́jọ́ iwájú o. Gbogbo tí ń já àfa àpáta èjìká wọn ni ló dúró lé. Yóò ti máa bẹ́ lòmíì nú. Ìbọn máa fà làwa náà, ṣùgbọ́n a sòdodo ọ̀rọ̀. Bàbá tó bí èmi, èmi gbọ́ lẹ́nu, mo máa ń sọ several times ní ẹ̀sẹ̀ máa ń sọ. Bàbá ní tí kì bá ṣe pọ́lọ́ ń sọ pé ànábì Muhammad ló pin àwọn ànábì ni pé ànábì Ọlọ́run làbá pé Sheikh Adam. Ẹ̀dẹ̀ lọ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe nílẹ̀ Yorùbá nípa Islam, kò dẹ̀ fi bò pé Yorùbá lòun, kò fi bò pé Yorùbá. Kódà bàbá yìí bá àwọn Fúlàní fà débi pé bàbá sọ pé àwọn Fúlàní pọ́lọ́ ń yọ wá tí èsì pọ́dọ̀ wọn lọ́lọ́run ti gbé ànábì dìde pé wọ́n bá máa dúnbò àwa yòókù báyìí ni pé èèyàn bú ló pọ̀ nù wọn. Sheikh Adam lọ́wọ́ kọ́ sọ. Ẹ mọ tí àwọn emir lọ ní fojú Sheikh Adam rí tí wọ́n jọ lérí síra wọn, tọ́lọ́ sì gbé Sheikh Adam jẹ́rí. Ẹ bá ti béèrè tán, àwọn sọ̀tà fún yín, á sì mẹ́rin wá. Kì í ṣe pé kí lọ sọ irọ́ lọ́pàá òun, àá mẹ́rin wá ni. Ọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí ni. Ìtàn táwa gbélé lórí nu. Àgbàlagbà yìí wá bínú. Tó bá ṣe pé ọmọ tí ò tó mi ni ló sọ̀rọ̀ tó gbé mi ṣépè tó bú mi, mi tẹ̀ ní wo bẹ̀, mi ní wo bẹ̀. Ṣùgbọ́n tá a jọ jẹ́gbẹ́, tóun náà sì jẹ́ olóyè, tèmi náà jẹ́ olóyè, tèmi sì wá jẹ́ olóyè fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn mèsì ọ̀gọ̀. Tó o bá mọ̀ tún mọ́ mèsì ọ̀gọ̀ lọ bèèrè. Ló jẹ́ ajáde, ló jẹ́ ajáde. Ṣùgbọ́n gbà gbogbo àwọn èèyàn dẹ̀ ti pè lọ́tún lósì pé ààrẹ jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀ àjèbùrẹ́ oníbodè ilẹ̀ Yorùbá lèmi, ẹ̀tọ́ tèmi ní láti dáàbò bo ilẹ̀ Yorùbá lórí ìtàn, mo sì ń sojúṣe mi. Wọn ò ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ máa gbàṣẹ lọ́wọ́ kí wọ́n sì pé bàbá mi ò ní ìrìsà ó, wọ́n mà sọ báyìí ó nípa ilẹ̀ Yorùbá, ṣé kí n fèsì èmi? Bàbá ọgbọ́n pé mo fèsì ni wọ́n àmọ́ kan sára pé ọ̀kàrẹ̀ láì ọmọ ọkọ. Olúbàdàn ọgbọ́n ni ọ̀kàrẹ̀ láì ọmọ ọkọ, Aláké ọgbọ́n ni ọ̀kàrẹ̀ láì ọmọ ọkọ, Àwùjalẹ̀ ọgbọ́n ni ọ̀kàrẹ̀ láì ọmọ ọkọ, bàbá mi Ọ̀ràngún ọgbọ́n ni wọ́n kí mi pé ọ̀kàrẹ̀ ọmọ ọkọ, Ọwọ́ Ọbọ̀kún ọgbọ́n ni wọ́n kí mi pé ọ̀kàrẹ̀ ọmọ ọkọ, Olúbàdàn ọgbọ́n ni wọ́n kí mi pé ọ̀kàrẹ̀ ọmọ ọkọ, Aláàfin ọgbọ́n ni, Basọ̀run Ọ̀yọ́ ọgbọ́n ni wọ́n kí mi pé ọ̀kàrẹ̀ ọmọ ọkọ. Ìní ẹsẹ̀ dúró kí n tó ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí oníbodè ilẹ̀ Yorùbá. Ìdí nu torí èèyàn gbọ́dọ̀ jóyè àwòdì kó lóun ò ní lè gbé adìẹ. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá nílé lóko tẹ́ ẹ dìde sọ́rọ̀ yìí, pàápàá àwọn pastors, àwọn oníṣẹ̀ṣe, àwọn àáfàá. Ó tún wá dùn mọ́ mi nígbà mo tún wá rí àwọn tó jẹ́ Catholic bishop láti orílẹ̀-èdè Amẹ́ríkà táwọn náà tó ń pè mí pé wọ́n súre, wọ́n dẹ̀ tó ń fi àtìlẹ́yìn hàn láwọn èèyàn ńláńlá, professors of history, pé Lájì máa ṣiṣẹ́ ẹ lọ o. Ẹ wo orú kí ni ọjọ́ orí tèmi sí bàbá wa Professor Banji Akíntóyè, táwọn náà fi gbà yí pé ah, Lájí Abbas òpìtàn ni ọ́. Kí lọ́jọ́ orí tèmi sí bàbá wa Professor Tóyìn Fálọlá, táwọn náà fi gbà pé Lájí Abbas òpìtàn ni ọ́. Ọmọ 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 ni mo jẹ́ fún bàbá Banji Akíntóyè, kì í sọmọ ọmọ ọmọ. The same thing with Professor Tóyìn Fálọlá, Professor Wande Abímbọ́lá, gbogbo àwọn bàbá yìí ni wọ́n gbà pé òpìtàn ni Lájí Abbas. Ọmọ ọmọ mo jẹ́ sí wọn, mi kí wọ́n sọ ọmọ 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 ni mo jẹ́. Síbẹ̀ náà kọ́, gbogbo àwọn bàbá yìí iná wọn ń ṣe àtìlẹ́yìn tẹ́lẹ̀ ń súre fún wa yìí pé ah, ìjọ tèmi àti bàbá wa jọ ń sọ̀rọ̀, Professor Tóyìn Fálọlá, àwọn náà kan sára ti ṣe ọpọlọ ni. The same thing, ìjọ bàbá Bánjí Akíntóyè, Professor Banji Akíntóyè, bàbá ní wípé in táwọn ti bẹ̀rẹ̀ láti kékeré táwọn sì ń ṣe wàhálà lórí ẹ̀dùn ní náà ní ìtàn yìí, pé inú àwọn wá dúpà táwọn wá rí àṣà pé kì í sí páwọn èèyàn ọmọ tán, èèyàn mélòó ló wà bold enough láti sọ òdodo ọ̀rọ̀ nípa ìtàn, èèyàn mélòó dúpẹ́. So bí yẹn ṣe rí nu. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́mi pé tí ò bá mọ̀ èèyàn yóò rò pé bákan lèèyàn ṣe rí, ẹlòmíì sì máa fi bóun ṣe ń rí, ó máa fi ṣe òdiwọ̀n ẹlòmíì. Fàpèjúwe, àwẹ̀ Ramadan ló ń bọ̀ yìí, ẹnìkan ń lọ sí wáàsí, ó fẹ́ lọ báyálà lẹ́tùrì kọ́dùrì ní lọ lóru ni, ó fẹ́ lọ gbọ́ wáàsí ni, aláṣemọ́jú ni. Àbẹ́nìkan lọ sí ìṣọ́ òru ni ti Christian, ẹnìkan wá jáde, òun náà ń lọ sóko olè. Bí ẹni tó ń lọ wáàsí bá ti ń wò ó bọ̀ lọ́ọ̀kan, yóò mọ̀ wò pé ẹni náà ń lọ wáàsí ni o, ẹkúṣẹ́ ládàá o. Olè tí ń bọ̀ tó náà rẹ tí ń bọ̀ pé ara bíi náà jáde nu, ara wa ni. Àníyàn tó kálukú ń bá lọ ni wọ́n ọ̀kọ́jọ gbé dúró. Láti wá sọ pé ẹnìkan fún Lájí Abbas lówó, ẹ rí i pé ńgbà tí mo sọ̀rọ̀ ńgbà wàhálà Ìlobù àti Ìfọ́n, àwọn kan jáde wọ́n ṣe ọ́díò, wọ́n ti fún un lówó ni. Bukí tí máa wá bí nínú jù ní wípé tí ọ̀rọ̀ bá ti fẹ́ fún ẹnìkan, wọ́n ti fún un lówó ni. Mi ò mọ iye tẹ́ ẹ fẹ́ fún mi o, mi ò mọ iye tẹ́ ẹ ń fún mi o. Bẹ́ẹ̀ bá fún wa lówó á gbà pé à ń tá à ń ṣe o, a fi ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n pé lórí pé kí n wá mo wá ń sòdodo ọ̀rọ̀, ẹ wá lẹ́ ẹ fún mi lówó, èló lẹ fẹ́ fún mi? Èló lẹ fẹ́ fún mi? Mo wá gbọ́ nínú ọ̀rọ̀ ipe Ìgbòho òòṣà owó baba dámì, wọ́n tún wá ń sọ lábẹ́nú pé Ìgbòho ló gbowó fún un, torí gbégbá sọ ọ̀rọ̀ Tá a sì jáwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ gbọ́n mọ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ táwa mọ̀ tá a sì ní fẹ́ sọ ta kí nǹkan mọ́ bá a bàjẹ́. Àmọ́ níjọ́ tẹ̀yìn bá béèrè á sọ. Ìjọ́ tí màá kọ́kọ́ rí Ìgbòho rí, ìgbà yẹn ti pẹ́, ìgbà làwọn mọ́tò ń fa wàhálà. Bàbá wa Tókíò, Akínṣọlá Tókíò, ọmọ alóyún kéwú nìbàdàn, ilé wọn lákòóbọ̀ àti ilé Aláàjì Mídé Bello kò jìnnà síra wọn. Èmi sì lẹ́gbẹ̀ẹ́ kan, olólórí àwọn Àmọ̀tẹ́kùn Ìbàdàn North East, à ń pè ní Dàrẹ́ Dàmọ́lá Láníyàn ọlọ́mọ púpọ̀. Àwa jọ ń ṣeré ńjọ́ ìlọ́ba ni òun tiẹ̀ fẹ́ lọ sí Àkóbọ̀ tóró náà sì láwọn mọ́tò bíi mẹ́ta, pé kódà ìwọ tó tiẹ̀ lọ́ọ̀ mọ Ìgbòho tí Sunday Ìgbòho tí Saheed Òṣùpá mọ́ kí tòrọ́ mọ̀ pé mi fẹ́ràn Òṣùpá gan. Kò sí gbogbo náṣà tí Saheed Òṣùpá fi kí Ìgbòho tí mi ò mọ̀ látìgbà tó Òṣùpá ti ń kí Ìgbòho bọ̀, kò sí gbogbo náṣà tó fi ń kí tí mi ò mọ̀. Lọ́ba ni àkín wá lọ wù Ìgbòho ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ adẹ̀dẹ́bẹ̀ ń jọ yẹn dàrẹ́kì èmi kàn lọ Ìgbòho èèyàn mélòó gan ni Ìgbòho fẹ́ mọ̀ tó wá bẹ́ẹ̀ ń jọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ wá bí àwọn fẹ́ wá wo Ìgbòho ni wọ́n ń play draft ní ọdún náà lọ́hùn. Tí bọ̀bọ̀ kan tiẹ̀ ń bẹ́ẹ̀ gbàgbé kan tiẹ̀ ń pè tí tiẹ̀ ń bá Ìgbòho ṣe àwàdà tó òun bá tiẹ̀ sí gbẹ́rẹ́ láti bí ìdé orí tí Ìgbòho ní à ṣé gbẹ́rẹ́ rẹ lé lórí kíni tẹ́sàjọ́ ń ṣe àwàdà ńjọ́ náà. Bẹ́ẹ̀ mò ń wò pé Ìgbòho kò sí gbẹ́rẹ́ kankan ní ara rẹ̀, ó sì jókòó wọ́n ta draft wípé máa rí rí iná mi. Ṣe mọ̀ pé èèyàn máa lọ wo tẹ́lẹ́rẹ́ bá fẹ́ ṣeré, èèyàn náà máa lọ wo pé mo fẹ́ wo Wàsíù Àyìndé, mo fẹ́ ṣe gbákanṣàwo kan, irú ẹ̀ máa ṣẹlẹ̀ téèyàn ò ní mọ̀. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ń bẹ lónìí tí wọ́n ń wo àwa báyìí tó ṣe ní àmọ́ ṣé ẹ máa bá wa tẹ lọ́fẹ̀ẹ́, máa bá wa tẹ láìka àwọn bí network bí flagging ni. Àìmọye àwọn míì tó ṣe pé wọ́n ń wo àwa lónìí tó ṣe pé ìkànnì wọn lọ́la. Àìmọye àwọn ọmọ míì tó ṣe pé wọ́n ń gbé báàgì tẹ̀lé wa, wọ́n ń sáré kúbẹ́kúbẹ́, àwọn fẹ́ rí Lájí Àbáàsì tó ṣe yí pé tó bá dọ̀la gà wá gan láẹ̀sẹ̀ máa pè wọ́n pé ẹ̀jọ́ ń bolẹ̀ wà. Kí àwọn Davido tó dé, àwọn Ọlámídé kí gbogbo wọn tó dé, tiwa kí gbogbo wọn tó dé, àwọn kan ń bẹ níwájú táwọn náà wò ń gbà náà tí wọ́n máa bẹ lọ́n pé kọ́lọ́n jẹ́ káwọn tó àwọn wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ló sì rí àwọn kan ń bọ̀ lọ́la tó ṣe pé wọ́n ó tún ju àwọn lọ. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nu wípé máa rí Ìgbòho rí. Èmi àti Ìgbòho àwa sọ̀rọ̀ lórí fóònù rí báyìí, a sì jọ dúró lójúkojú rí báyìí pé ká jọ sọ̀rọ̀ pé ẹ ǹlẹ́ o, èmi ni Lájí Àbáàsì o, èmi ni Ìgbòho Ṣàwó bàbá Dámì o. Bí n ṣe rí Gani Adam rí lójú báyìí, èyí tí ẹ̀rọ ń rí àpàdé níbì kankan rí. Ṣèbí mo sọ pé apá ní mo rí Ìgbòho rí lẹ́ẹ̀kan, ìyìn rí Gani Adam rí níbì kan báyìí pé ká wá jọ dúró o, ká jọ sọ̀rọ̀ o, ká jọ ṣe o, mi rí rí. Débi pé wọ́n wà ní Sunday Ìgbòho ló gbowó fún un, wọ́n wà ní Sunday Ìgbòho ló gbowó fún un. So Sunday Ìgbòho gbé owó fún èmi láti máa ṣe kí ni? Kò rí bẹ́ẹ̀. Ihun tó kálukú bá ṣe. So gbogbo ìgbà tí mo ti ń sọ dáadáa tí Ìbà Gani Adam náà ń ṣe é bọ̀, torí ẹ má sì mí gbọ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ ni à ń pè ní ibà, ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀ṣọ́ a máa ń pè wọ́n ní ibà torí wípé wọ́n wà lábẹ́ àgbà Akin lọ́yọ̀ọ́. Báṣọ̀run gangan ní jẹ́ ibà, ṣùgbọ́n a máa ń pè àwọn ẹ̀ṣọ́ ní ibà torí wípé kí ni láti kírètì àwọn ẹ̀ṣọ́ nípìlẹ̀ ọlọ́wọ́ Báṣọ̀run nínú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bọ̀ tí ń fọ́. Ẹ̀rí mo ti sọ díẹ̀ nígbà mo sọ̀rọ̀ nípa ibà Olúyọ̀lé Ìbàdàn. Mo ti sọ ní tí mo sọ lọ́jà àti ẹ̀mọ̀pọ̀ gbọ́ wákàtí 2 gan, ó lé wákàtí 2, wákàtí 2 àti ìṣẹ́jú 4 ni. Ihun tí Kakanfò bá ṣe àá sọ, ìtẹ́nìkan bá ṣe àá sọ, tó bá sì kù díẹ̀ àá sọ. Tèmi nìyẹn. Bí a ní pé ẹnìkan ló gbowó fún un, wọ́n gbowó fún un ni, èló wọ́n fẹ́ fún mi. Nígbà wọ́n wí àwọn kan náà àwọn tí wọ́n rán jáde wọ́n ní 1 million tí wọ́n fún un. 1 million, 1 million ti jọwọ́ lójú pa. Èmi ni 1 million, 1 million. Ìyìn níní, ṣùgbọ́n ìyìn wá láti ran olòṣì. Ìyìn níní. Ṣe mọ̀ pé téèyàn bá ti jẹ́, téèyàn bá jẹ́ ẹni tí kì í dùn ọ̀ràn ayé, ẹ̀ lè mọ bó ṣe tó, ẹ̀ lè mọ bó ṣe mọ. Ìṣẹ̀mí tí mo bẹ lọ́n kémi ó lò náà nírú táwọn bàbá mi lò.
Tẹ̀mí. Dátà tí mò ń lò lásán, dátà tá ń lò lónìí olónìí ni a tó ra ilé tí Glo ní a ti ń wá tipẹ́. Glo ẹ̀ mọ̀ sánú ẹ bá wa kó jáde, a fẹ́ ra nílá rẹ̀. A sì láwọn rútà tí Airtel ní, tí MTN ní ńlá tó ń jẹ́ 5G. Lẹ́yìn yẹn a tún láwọn lórí fóònù, a dẹ̀ fi 100,000 sí i, a sì ń lò ó bẹ́ẹ̀ tí ń lọ bí 5 sí 6. Nígbà wo ẹ má bínú tí wọ́n bá bóyá wọ́n flag wa ni, a ti já sórí Glo. Ṣé 1 million ìlówó tá a wà á rí rí? Àwa náà mọ̀ ti kúrò ní ayé ìjọ́un. Tá a bá fẹ́, tá a bá rán ọmọ lóúnjẹ, ẹ̀rù àwọn bàbá wa, ìyàwó ọmọ bẹ̀ wá, á wà á mú ẹran, ànífẹ́ ẹran sóúnjẹ, á wà á kì sábẹ́ àmàlà, á wà á mú ẹran, á mú ẹja, á fi ráìsì bo ẹja mọ́lẹ̀. Irọ́ o, àwa náà mọ̀ tí ń dògùn fẹ́ra, àwa náà mọ̀ tí lè jókòó tà ká máa jògúnfe. Ọmọ ànákọ́ làwa náà. Torí náà tá a bá sọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ là ń sọ. Nínú àwọn ọba tó súnmọ́ wa tí wọ́n sì ń ṣàtìlẹ́yìn fún wa ní kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó. Nígbòdì pọ́rọ̀ àṣà ọ̀tọ̀, ìjọba ọba lórí gbogbo ni. Ẹ fà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lẹ̀, ẹ fi àwọn Christian lẹ̀, ẹ fi Islam lẹ̀, ẹ fi sẹ́yìn lẹ̀ fáfáà. Ọba ó dúró lórí iṣẹ́ tiẹ̀ ni. Kí wọ́n á sọ yí pé àtòrí ẹ̀ ká má lè sòdodo ọ̀rọ̀, àbí bí gbogbo àwọn èèyàn ṣe ń bú Olúwo tó, ṣé Olúwo wá jáde kó wá máa ṣépè fún ọmọ Yorùbá kan? Ṣé Olúwo jáde kó ṣépè fún ọmọ Yorùbá kan? Torí ìdí èyí, tá a bá sọ̀rọ̀, tọ́rọ̀ bá bá wa wí, a gbowó lọ́wọ́ ẹnì kankan. Bá a bá sì fẹ́ ṣe ètò, béèyàn bá ní owó tó fẹ́ fún wa lórí ètò tá a fẹ́ ṣe, á gbà á. Bá ní àdàkọ rẹ̀, àdàkọ rẹ̀, bá sì ní àmọ́dàkọ rẹ̀, àní dákọ rẹ̀. Owó ètò ní. Ṣùgbọ́n ẹnìkan ní ọ̀yá gbogbo owó báyìí nínú gbogbo ètò tí mo ti ń ṣe, èwo mo fi bàyàn lórúkọ jẹ́ rí? Ọ̀yá kámú jáde pé à torí iṣẹ́ rẹ̀ nù. Èmi èsì iṣẹ́ tí ń sọ̀rọ̀ tí ó wà á lọ wájú, tí ó máa lọ ẹ̀yìn, tí ó máa lọ wájú, ibì kan náà ti bá lọ nítorí ń ti ronú. Àgbékalẹ̀ ó wà lórí tí bá fẹ́ sọ. Bí wọ́n ṣe gbé nǹkan mọ́ yanu lágbárí láò láò, irọ́ o. Torí náà báàrin ṣe rí nù. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, torí wípé wọ́n má fi ọ̀rọ̀ ńkọ lọ́rùn ìyìn tó o ṣe sí i lásọ àti ipa rẹ̀ nílẹ̀ Yorùbá. Kò sí gbogbo wa la mọ ìdí tí wọ́n fi lọ kọlu ilé Sunday Ìgbòho. Sẹ́ríkì Gàngàn, Sẹ́ríkì Sọ́ọ̀lì tí Ìgbòho tó lọ fún ní wọ́nì, ó mà ṣe o, ẹ ẹ̀ mọ bó ṣe tó. Buhari go believe yí pé Sunday àti bí gbogbo wa la rí wọ́n wà ń bẹ̀ náà ní ọmọ ẹ̀ gbébọn tó sì tún yìn. Nígbà wọ́n mọ̀ pé nǹkan bẹ, àwọn ní nǹkan fẹsẹ̀ lé tẹ́yìn tí wọ́n yìnbọn ọ̀bá dúró déédéé ńkọ́, yóò kú dànù. Bàbá ọmọ tí wọ́n yìn níbọn níjọ́ náà, bàbá rẹ̀ go believe pé ọmọ òun gan tó tọkùnrin bá ń pé ìbọn ọ̀nì kìíní bàbá sáwà máa wò kí wọ́n pa wá tán. Ẹ rí i pé ibi tí olóyè ti ń bá wọn sọ̀rọ̀ láti gbúròó bá gbogbo aláṣẹ rí live tí wọ́n yìnbọn, live program ní pé wọ́n lọ. Ẹ̀dẹ̀ lọ gbọ́n tí akọ̀wé àwọn àgbẹ̀ sọ sáwà ìlísítì ni akọ̀wé àwọn àgbẹ̀ ní ilẹ̀ Ìbàràpá. Ó ní tí Sọ́ọ́lì bá fẹ́ lo ẹ̀jẹ̀ èèyàn, yọkàn ni wọ́n lọ kó àwọn èèyàn wá, yóò sì pa wọ́n, yóò sì gba ẹ̀jẹ̀ wọn. Kẹ́ ẹ̀ mọ àwọn Fúlàní, kẹ́ ẹ̀ mọ́sẹ́ tí wọ́n ń ṣe. Ṣé akọ̀wé ń parọ́? Ó nígbà táwọn lọ bá ó ló ní à èmi ò kó agbo màálù jọ fún ìwọ. Ó lóun ní orí rẹ̀ dàrú. Tí àwọn kan bá ń tàn ọ́ ń pa àwọn èèyàn mi, ó sì lọ́ọ́ kó agbo màálù jọ fún mi. Irú ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yín ń gbà tá a fi lè rójútùú sáwọn Fúlàní. Ẹ̀bẹ́ ẹni tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn lánàá, wọ́n jí èèyàn gbé, wọ́n dẹ̀ láwọn gba 10 million, wọ́n dẹ̀ gba 10 million tán, wọ́n dú ẹni náà bí ẹni dú ẹran ni lánàá òde yìí. Kí ló dé? Ẹ à ń pariwo kí wọ́n kó onú igbó wa.
Bí Sọ́ọ̀lì ṣe wá lágbára tó, ọlọ́pàá ò lè kojú rẹ̀, sọ́jà ò lè kojú rẹ̀, torí pé wọ́n ní àtìlẹ́yìn ààrẹ Muhammadu Buhari nígbà náà. Gbogbo ẹ̀ la àwọn Fúlàní ń dẹran, wọ́n ń gbé AK-47 lọ́wọ́, àti sọ fún yín, sójà wọn ń kó fún wọn kọ́ mọ gáìdì wọn nígbà wọn ò bá ti wọ kakí, sọ́jà wọn ń kó fún wọn. Ìgbòho wá lọ, ó sì rí pé òun sí Sọ́ọ́líù nídìí, ìdí ìyún ló bí wọn nú pé wọ́n fi lọ kọlu ilé Ìgbòho ṣà. Kí Comrade Rotimi Olúmọ náà tó lọ, kí wọ́n tó mú ọmọ tó ní bí bàbá kìíní ṣe dàgbà tó, kí lorúkọ ẹ̀, Iskilu Wàkílù, ọmọ ló tún jẹ́ sí Sọ́ọ́líù, àmọ́ òun náà kanranjágbọ̀n ni kí wọ́n tó lọ mọ́mẹ́, kí wọ́n tó mú òun náà. Ẹ bá ń béèrè, àti Sọ́ọ́líù àti Iskilu Wàkílù ń bo wọ́n wà. Kí ni Sọ́ọ́líù dé Kwara sí ni wàhálà dé, ìní kidnapping bẹ̀rẹ̀ ní Kwara. Ẹ lọ wo rẹ́kọ̀dù, ẹ lọ wo rẹ́kọ̀dù kí Sọ́ọ́líù ó tó dé. Ẹ wá lọ wo rẹ́kọ̀dù Ìgàngàn nígbà Sọ́ọ́líù kú ń bẹ̀, ìjà agbúrò kidnapping kan, ìjà agbúrò pé wọ́n pààyàn, wọ́n rẹ́pù èèyàn, wọ́n fi màálù jókòó. Sáà mọ́ tá à ń sọ ni a mọ́ tá à ń sọ. Ìlà wá fi fún Ìgbòho ní kírẹ́díìtì náà. Ṣé ẹ gbàgbé ńgbà tí Ìgbòho jáde tó lòun ó lọ, tí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ní kó má lọ, èmi lèmi kọ́kọ́ jáde tí mo sọ̀rọ̀ pé láyé ó lọ. Tẹ́mi ò tẹ̀ mọ̀ pé mo yẹ sọ̀rọ̀ tó bá tí mo sọ̀rọ̀ tí wọ́n fi dìklà gbé kí DSS lọ gbé mi, àgbowó ńgbà náà bí tí mo ṣe àtìlẹ́yìn fún. Nígbà wá délẹ̀ tí wọ́n wá pa àwọn èèyàn rẹpẹtẹ ní Ìgàngàn, mo tún jáde sọ̀mí ọ̀tán sáwé àbáwí, torí pọ̀pọ̀lọpọ̀ sẹ́rí kò dẹ̀ sí nǹkan míì tó fa alákọ̀wé ni gómìnà wa, ṣùgbọ́n àwọn ọmọ ìgboro là wa, ọmọ alákọ̀wé gómìnà wa, àwa tá a wá jọ ọmọ ìgboro làwọn ọmọ sọ fún wa, bàbá bó ṣe rí rèé, bó ṣe rí ni tilé là wa, àwa màwọn ará bíi òpìtàn là wa, àfúlàní pé sí yẹn wọ́n ba nǹkan tó dáa jẹ́. Ṣùgbọ́n àwọn alábọ̀dé ń bẹ́nu àwọn ọmọ wa tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀. Tá a bá sì ṣe nǹkan, á kọ́kọ́ máwọn alábọ̀dé nù tiwa náà, á kọ́kọ́ yanjú gbogbo wọn, lọ́rọ̀ ó tó lọ́rọ̀ ó dùn sọ. Inú ajáde ńgbà náà torí wípé èmi fúnra mi ogún ilẹ̀ Yorùbá ni mí. A gbọ́dọ̀ sọ òdodo ọ̀rọ̀. Ibi tí Yorùbá bá dẹ̀ ń lọ ní ká lọ. Ibi tí Yorùbá bá dẹ̀ ń lọ ní ká lọ. Ẹ wá wò Iskilu Wàkílù àtijọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti commissioner of police àti ilé ẹjọ́ àti OPC o àti Àmọ̀tẹ́kùn o, ẹnìkan kan ò lè sọ nǹkan kan pa Iskilu Wàkílù tí àwọn ọmọ Yorùbá mẹ́ta torí ẹ̀ lo oṣù 3 lọ́gbà ẹ̀wọ̀n. Àmọ́ ibi tí Iskilu Wàkílù wà. Níta gbọ́ ni pé ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí lọ́yọ̀ọ́, wọ́n lọ ọbẹ̀, wọ́n sì pa àwọn èèyàn lọ rẹpẹtẹ, wọ́n sì gbé jáde. Wọ́n tún sí àwọn Fúlàní lẹ̀. Gbogbo list yẹn kún bẹ́ẹ̀. Ẹ lọ wo list àwọn tó wà lọ́yọ̀ọ́ tí wọ́n sílẹ̀. Ìbáwọn Fúlàní tí wọ́n ń pààyàn tí wọ́n mú iná ni. Wọ́n sì lọ kó sójà wá pé sí àwọn ọmọ wa lẹ̀ torí ìta bá lọ o, ṣe tí wọ́n pa wọ́n sẹ́wọ̀n ni o. Ibẹ̀ lórí àwa Yorùbá ò sí ní pé. So tá bá wá ròyìn Sunday Ìgbòho lórí dáadáa tó ṣe ní ilẹ̀ Ìgàngàn, tí Ìgàngán sì fi lálàáfíà dòní, ó tó bẹ́ẹ̀ àbí kò jù bẹ́ẹ̀ lọ. Tá bá ròyìn dáadáa tó ṣe ń bẹ̀. Tá bá wá ròyìn dáadáa tó ṣe ń, èyí wá ní pé Sunday Ìgbòho ó ti fún mi lówó o. Ọmọ pé Sunday Ìgbòho owó tí mo fi jọkà lọ́sàn-án yìí, Sunday Ìgbòho ló fún mi. Ọmọ pé Sunday Ìgbòho ló bá mi gbé stúdíò lẹ̀. Ìyún òun kọ́. Iṣẹ́ tá à ń ṣe ni ọ́, torí pé ìtàn á fi ìtàn, á fi ìtàn rí àná, á fi ìtàn rónìí. Àwa láwàá jẹ́ tàn já mọ ibi tá à ń lọ lọ́la. Nígbà tọ́rọ̀ Tinubu yóò dé kò dé, gbogbo ohun tá à ń sọ náà kọ́ ní í ṣe nípa àwọn ọmọ Yorùbá. Mo sì sọ kinní kan, mo ní ẹ má sì mí gbọ́ o. Mi ì sọ pé Tinubu ló dáa ju àwọn akẹgbẹ́ lọ, ṣùgbọ́n tí ó bá gbá lórí rẹ̀ nú ọmọ Yorùbá ẹ má tì í wájú. Tọ́lá àwọn wèrè lọ́fẹ́ lọ bá, wèrè la sì fi ń wo wèrè.
Ẹ tí bá ń gbá lórí rẹ̀ náà la gbọ́dọ̀ tì wájú. Bọ́básanjọ́ ṣe jẹ́ military power tó, gbogbo ibi tó fi Yorùbá sí, Ọbásanjọ́ gan ọ̀dán wò gbogbo ibi tí Tinubu fi Yorùbá sí. Àwọn tó sì wá bá wọn ti pín ọrọ̀ ajé Nàìjíríà mọ́wọ́, àwọn ni wọ́n ń dààmú wa. Àwọn ni díẹ̀ díẹ̀ sí ni ẹ̀ka Tinubu ò sì lè gba Nàìjíríà tán lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan náà. Dọ́là tí ń fò òkè tí ń fò òkè, àwọn wọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá dé sáàbò ẹ̀ rí dọ́là, bẹ́ẹ̀ dé báńkì wa ẹ̀ lè rí dọ́là. Tí Tinubu ò bá sì gbé ìgbésẹ̀ akin kó tó di inú oṣù karùn-ún sí oṣù kẹfà, dọ́là ó di ₦2,000 tí ó bá tètè gbé gbèsè. Nígbà sọ fún wa pé dọ́là ó di 1,000, ẹni rọ bọ̀sọ́ngbà náà a sọ pé ìta ẹ̀ ń wo 1,500 ní lọ, torí wípé àwọn tí ọrọ̀ ajé Nàìjíríà ń bẹ lọ́wọ́ wọn àti ìgbà kúrò lọ́wọ́ wọn. Ọ̀dà wọn ń pariwo kò sóúnjẹ, ẹwà dúró oúnjẹ tẹ́ ń kó lọ Nìjẹ́, tẹ́ ń kó travel tí wọ́n lọ dá wọn lọ́nà. Bí ẹ̀ sì ti ṣe náà nu, àmọ́ wọ́n sì ń gbọ́ àwọn àgbẹ̀ wọn ló ń gbowó jù. Ìjọba ti subsidize iṣẹ́ àgbẹ̀ lókè ọ̀yà, wọ́n ń fún àwọn àgbẹ̀ wọn lówó. Nígbà bá wá di pé kí wọ́n kéré, kí wọ́n tà sáàrin ìlú, tá a torí ẹ̀ fún wọn lówó, ọ̀tọ̀ ibi tí wọ́n ń kó lọ. Orí tiwa sì kú, a sì ní làákàyè, àwa paṣẹ àgbẹ̀ tì. Bí wọ́n bá ní kẹ́ ẹ fáwọn àgbẹ̀ tí ń bẹ lẹ́sẹ̀ pùpù lówó, ẹ̀ ní fún wọn. Ìgbà kan la máa ń gbà wọn fàdámà kínní kan tí wọ́n fún wọn fertilizer. Ipe ọ̀tọ̀ pé ká mójútó iṣẹ́ àgbẹ̀ tó ti yanjú kàn nílẹ̀ Yorùbá láyé ìgbà táwọn Tinubu, àwọn Láàmù, àwọn Ọ̀ṣọ́ba, gbogbo wọn bẹ́ńbẹ̀ báwọn ṣé bí sí Àkàndé ìgbà ńlá ti làwọn àgbẹ̀. Ìsìn irọ́ ni. Wọ́n bá ní wọ́n fún àwọn àgbẹ̀ lówó nígbà ayé Buhari, wọ́n ní wọ́n fún wa ní grant 3.2 million under. Wọ́n tún wá ní local government kọ̀ọ̀kan, àwọn àgbẹ̀ wá 1,000, wọ́n wá fún wọn ní 5 5 million dọ́là ọ̀sẹ̀. Àgbọ̀n kankan pa rẹ̀ ẹ̀ lérí nílẹ̀ Yorùbá. Ìdínú torí wípé ètò tí ẹ̀rí pé ńgbà tíjọba ń sọ, Tinubu sọ, Tinubu ní pé kí wọ́n kó oúnjẹ jáde, oúnjẹ ọ̀dà tí wọ́n kó jáde. Tíjọba bá fáwọn àgbẹ̀ lówó, ìjọba mà pọ́njọ ọ̀pọ̀ ń lù, ìjọba ọ̀rà wọn ó kó pamọ́. Ṣùgbọ́n sísítẹ́ẹ̀mù àwọn tó bá bàbá wa Tinubu, kò sí ìkankan tí wọ́n kó jáde, owó ọ̀dọ́dọ̀ àwọn àgbẹ̀. Ẹ wo kíní ó sáìtì sátáláìtì Nàìjíríà lọ gbé sínú space ńgbà náà jẹ́jẹ́ tí wọ́n ṣe. Ẹjẹ́ Tinubu tọwọ́ bọ̀ ní ìsìn, wọ́n lè ti parọ́, wọ́n lè ló ti rá sí afẹ́fẹ́ àbó ti sọnù. Ẹnìkan mi wọ́n wá fẹ́ ṣe ìǹṣọ́ráǹsì fún yín pé à kíní yẹn já ṣe ìǹṣọ́ráǹsì rẹ o. Lẹ́yìn bá ní ìǹṣọ́ráǹsì kíni, gbogbo sẹrímọ́nì tí gbogbo wa mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, àwọn ò gbé nǹkan kan sínú space, bí ẹ ṣe ń gba owó nù, bẹ́ẹ̀ náà wọ́n ń gbà lórí epo tí wọn ò gbépo wá. Nǹkan ti bàjẹ́. Ṣùgbọ́n àwa tá a bá mọ nǹkan kan gbọ́ ọ̀rọ̀ ìjọba, àwa lè àmọ́ ká lára mọ́. Nàìjíríà ó dàbí kòkòrò tí ń jẹ obì, kòkòrò tí ń jẹ kòkó, pádì kòkó, pádì obì. Ẹ mọ̀ wo tí ó ṣe yoyo lójú, tí ó rẹwà, àmọ́ ńgbẹ̀ bá wá ka tẹ́ ẹ bá wá fi ọ̀bẹ lánàá àbádá ni, ẹ rí i pé yéèpẹ̀ ni kòkòrò yìí ikán. Nígbà bá wá jẹ tán, yóò wá rọ yèèpẹ̀ sínú, yóò sì wúwo. Nígbà bá wá ó ti jẹ́ kínní yìí tán. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà. Àwọn Nàìjíríà ní giant of Africa, ọrọ̀ ajé wa dá, ọrọ̀ ajé tí wọ́n ti bàjẹ́. Dangote, ẹ wo iye tí sìmẹ́ǹtì dì nílẹ̀ Nàìjíríà, population wá sí pọ̀. Sìmẹ́ǹtì tí wọ́n máa ń ta sìmẹ́ǹtì ní ₦500 ní Nàìjíríà, wọn ò lè short. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mi, ₦1,000, 1,000 ní equivalent to Nigeria money. Dọ́là Libya, ₦36 lówó epo ta ní Nigeria money, ₦36 lówó epo, owó epo Libya, owó epo Libya ọ̀wọ́ ₦100. Ẹ lọ sí i tiwa yìí náà ni, torí pé kí ló fà á? Gbogbo refinery ò ṣiṣẹ́. Dangote kankan, Dangote tó sí tẹ́láwọn refinery tó tóbi jù láyé, ṣé wọ́n fepo ń bẹ̀? Dangote náà ló tún wá sọ pé ìjọba èmi nìkan ni ẹ fún ní láńsẹ̀sì kí n máa képo wọlé. Àà, ìwọ ní ká mú ìwọ ló ní refinery tó tóbi jù gbọ́dọ̀ yẹ kí wọ́n gbọ́ sọ pé èmi nìkan ni ẹ jẹ́ máa export epo, òtún ní ọ̀fẹ́ máa import epo. Làákàyèdà àwọn tí sì ń bá Tinubu fà ní Dangote sì gbọ́n, àwọn ará bíi sì gbọ́n. Níbẹ̀ náà àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá o, Dangote Group of Company ni gbogbo àwọn alágbára náà wọ́n ní CS ń bẹ̀. Gbogbo wọn náà ni wọ́n ní CS ń bẹ̀. Onìkan ni ó kó ráìsì wọlé, oní ó kó ṣúgà wọlé, oní ó kó yọ̀ wọlé, oní ó kó kíní wọlé. Tí wọ́n bá rí business ọmọ Yorùbá bá fẹ́ ṣe, ìlà fi ń sọ wípé ká padà sí regional system. Àwọn òní Dangote ọmọ kó nǹkan wọlé, máa kó fo òfurufú wọlé bàbá rẹ. Ẹ fọmọ Yorùbá ní láńsẹ̀nsì, àwa wà ń di òru àrórò jẹ. Ọmọ Yorùbá ò lè kó nǹkan gba Èkó wọlé. Nígbà bá dé pọ́ọ̀tù lẹ́kọ̀ọ́, àwọn Fúlàní Haúsá lẹ́ẹ̀bà ń bẹ̀. Wọ́n sì ti yan Yorùbá ní kọ́sítọ́ọ̀mù ní ìsìn, ọkàn jókòó ń ṣe bí òpònú ń bẹ̀ ni. Ìlọsíwájú wo ló ti mú bálẹ̀ Yorùbá ńgbà tá yan Yorùbá ní kọ́sítọ́ọ̀mù? Ìlọsíwájú wo ló ti mú bálẹ̀ Yorùbá? Kí tẹ̀ lórúkọ dìdìrín tẹ́ wọ́n yàn ọ̀gá kọ́sítọ́ọ̀mù? Kí lórúkọ dìdìrín ẹ̀? Ẹ dákọ̀ dìdìrín ẹ̀ fún mi. Kí lórúkọ dìdìrín tẹ́ tó ń jọ̀gá kọ́sítọ́ọ̀mù? Àti ìrí wúlò rẹ, àìrí wúlò rẹ lẹ́kọ̀ọ́, kò tí ì lápá lára ọmọ ilẹ̀ Yorùbá. Nígbà àwọn ń bẹ́ńbẹ́, ọjà tó bá yẹ kí wọ́n fowó ńlá gbé wọlé, owó kékeré ni. Ẹ dákọ̀ ẹni tọ́jọ́ ga custom kí Tinubu ọmọ gbọ́. Kí ní ipa tó ti ní fọ́mọ Yorùbá? Ojoojúmọ́ ní nǹkan wọ́n, mọ́tò gbogbo nǹkan náà nísìnyí wọ́n mọ́ wa lọ́wọ́. Kí wàá ní àǹfààní táwa fẹ́ jẹ o gẹ́gẹ́ bí ọ ìjẹ́ Tinubu tó wà ń bẹ̀? Tinubu ọ̀sàyédé di president, slot pé jẹ́ Yorùbá ni. Gbogbo ẹ̀yin mínísítà, gbogbo ẹ̀yin tí Tinubu yàn, ẹ̀ ṣàdédé wà ń bẹ̀, àfúnyín slot pé jẹ́ Yorùbá ni. Mo sọ fún yín pé di máàcì kí n tó bẹ̀rẹ̀, ẹ gbúròó gbọ́. Àyàn yín bẹ̀, mo rò pé wèrè ń bẹ lára yín. Ṣé Tinubu yàn yín bẹ̀ pé kẹ́ lọ́mọ jókòó ni? Ká má mọ nọ́mbà yín, ẹ̀ tún dáràn. Ká má lè pè yín pé ọ̀gá kọ́sọ̀mù ààrẹ Lájí Àbáàsì ní bá yín sọ̀rọ̀ ká bá bá báyìí ní ìṣẹ̀lẹ̀. Àwọn Fúlàní wọ́n wà ń bẹ̀, so bàtà lásán yóò ní nọ́mbà IG lọ́wọ́. Ẹ̀yọ́ débẹ̀ ẹ̀ máa ṣe bí wèrè, kò ní dáa fún yín, kò ní yẹ yín láì àfi tá ẹ bá túlẹ̀ Yorùbá yìí ṣe. Torí tó bá bàjẹ́, ẹ̀yin lẹ bàjọba Tinubu jẹ́, àwa la sì jìyà rẹ̀. Ẹ mọ iye èpè táwa gbà ńgbà táwa bẹ̀rẹ̀ sí ní ṣe campaign fún Tinubu ńgbà ni. Wọ́n kọ́ ṣe prógámù, èèyàn 800 ní kan, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní comment, ah, Lájí Àbáàsì ó ti gbowó, gbogbo ẹ̀ náà sàlù gbowó kọ́ lọ́ọ́ sàṣàlù. Báyìí ló ṣe rí kó tó yá àwọn èèyàn ó pẹ́. Láti jọ́ta ti bẹ̀rẹ̀ primary tí mo ti bẹ̀rẹ̀ program títí tìgbà tí a fi dìbò tá a fi búra fún Tinubu náà là ń ṣàlàyé. Àlàyé ọ̀nà la tó ń ṣe dòní. Àwa làwa yẹn yín kan, ọmọ Yorùbá tó wá fẹ́ gbé nǹkan wọlé láti Èkó yóò tún wọ́n, àti ẹ̀ wá ní slot kankan, àti ẹ̀ kò sí yàtọ̀, kò sí yàtọ̀ kankan. Ìjọba àti ń ṣe ẹni tọ́jọ́ ga kọ́sítọ́ọ̀mù kò ta ní pẹpẹ ààrẹ òpìtàn àti ẹ̀fẹ́ kẹ́ wá ṣe interview fún wa. Ẹ mọ̀ rí o, àwọn pépà, àwọn newspaper, àwọn kinní kan tó ti lóko ara àwọn ọ̀tálẹ̀ Yorùbá náà wọ́n mọ̀ pé torí pé kíni wọ́n lè ní local àwa international sí láàrẹ òpìtàn. Ìtàn Yorùbá page tẹ̀ ń wò, international page ni. Ẹ jẹ́ sọ́ra yín torí èpè láàfin sì yín. Ìlú lé o, ẹ̀yin lẹ́sìn lè túlù ṣe. Àmọ́ tí ń bẹ ní Central Bank náà ní sì ti ń ṣe rándanrandan, àbúrò Emefiele, ẹ̀yin náà tún rójútu rẹ̀. Èpè lẹ́gbà, ìpìlẹ̀ gbà. Ẹnìkan tí mo sì tí ì rí tí ń fọ́ṣọ̀ ojú Olúbánjí Òjó lọ, mínísítà yẹn, gbogbo ala ti rí àyípadà tó ti ń bá bá ṣe gba passport pápápá, kò dàbí tíjọ́. Each local government ẹlẹ́tì mọ̀ ní passport yìí gbà. Gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ lóyìnbó nísìnyí wọ́n ń ṣàdúrà ní passport tó pé wọ́n ó ṣe wàhálà ṣe wàhálà kí wọ́n tó rí gbà. Kí ló dé? Ló dé? Ẹ jẹ́ àjọ ronú nípa ilẹ̀ Yorùbá táwa ń sọnù. Ilẹ̀ Yorùbá ìtàn, nígbà bá ń sọ ìtàn, àwárí ìran ránà pàtàkì ìtàn Yorùbá. Tá a bá ti mọ pàtàkì péjì, tá a ti mọ pàtàkì yàrá akẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ó yé wa, ọ̀rọ̀ ó yé wa. Ọ̀pọ̀lọpọ̀ pè mí, ààrẹ látijọ́ yìí tó gbogbo ọdún tó lọ náà ẹ̀ sọ àwọn ìtàn tẹ́. Ẹ má bínú bóyá wọ́n flag wa ni pé ẹ sọ àwọn ìtàn yín tẹ́ máa ń sọ tó máa ń lọ́ǹgì yẹn mọ́ ni. Nǹkan méjì ni ẹ wo ọdún tó lọ àtọdún tó lọ lọ́hùn, èsì ọ̀rọ̀ àtàlàyé ọ̀rọ̀ yìí ní di ìtàn. Bí wọ́n bá ṣe ń gbé wá, á fọ́ sí wẹ́wẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ní ọ̀rẹ́ kọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ àtakò àti bíba ìtàn jẹ́ ìmíì máa dàbí ìbéèrè táwa fèsì pé bẹ́lẹ̀ ṣe rí ni o, bẹ́lẹ̀ ṣe rí ni o.
Àbí ńgbà tá a fà jáde tó níran Yorùbá a máa ń rin ìhòòhò, tá a sì wá jáde pé rárá o, ìran wa ò rìn ìhòòhò, ìran wa máa ń wọ ẹ̀wù. Èyìnbó ò bá wa ní ìhòòhò, tá a dẹ̀ ṣàlàyé aṣọ sányán, àlárì, ẹ̀tù, aṣọ àdìrẹ, oríṣiríṣi àwọn aṣọ táwọn bàbá wa ń produce tó jẹ́ local káwọn òyìnbó tó dé. Ìní ìfẹ́ là ń ní sílẹ̀ Yorùbá, ìfẹ́ là ń ní sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bá wá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó jẹ́ ara wa, kò sí bá a bá ṣe lè ṣẹra wa tó, á pera wa ni. Kò sí bíjà ṣe lè bẹ láàrin wa tó, tó bá di bí kí ẹ̀tọ́ Yorùbá má bọ́ sọnù, a gbọ́dọ̀ jọ fi ọ̀tẹ̀ lẹ̀, a gbọ́dọ̀ jọ pera wa ni. Ní Ìbàdàn lọ sí ogun kan lára àwọn baba ńlá wa, àwọn ìjòyè tí wọ́n á jọ lọ inú wọn ò dùn. Nígbà yẹn nìkan wá pè é, bàbá wọn dà pé wọ́n ń bínú sí yín o. Ó wá kó ẹ̀bùn, ó lọ kó fún gbogbo àwọn olóyè, inú wọn sì yọ̀, wọ́n sì bá ja ogun. Bágbà ṣe máa ń ṣe nù. Kò sí téèyàn bá ṣẹ̀ tí o sì ti mọ̀ pé gbogbo ayé mọ̀ pé o ṣẹ̀, eléyìí sọ ọ̀dà, tọ̀hún sọ ọ̀dà, eléyìí sọ wá ní wọ́n ń bínú rẹ̀, ìwọ ní kó yorí ara rẹ wò, ọ wàá padà, ọ wàá bá wọn sọ̀rọ̀, ó bẹ̀ wọ́n. Ó dẹ̀ má bínú, kí lẹ fẹ́ kí n ṣe gbà kí èèyàn máa lo gírímọ́káì níbi tójú ti làdé. Irọ́ o, irọ́, ká máa lo gírímọ́káì. Ilẹ̀ síwájú ilẹ̀ Yorùbá ló gbọ́dọ̀ múmú lóòkàn àyà wa, ibì kan náà la sì gbọ́dọ̀ jọ lọ. Tẹ́ bá bi ọmọdé Yorùbá lónìí, kò sí tí ń bẹ lẹ́mìí Yorùbá ni pé kórílẹ̀-èdè Yorùbá ó dá dúró. Ṣùgbọ́n omi là ń tẹ̀ ká tó tẹ yanrìn ìní pé tá a bá tiẹ̀ kọ́kọ́ léèyàn ń bẹ̀, tó bá lè lu agbára rẹ̀, àwọn àtúntò kọ̀ọ̀kan ọ̀dà. Ẹ wo ìgbà tí mo ti ń pariwo ká ní aṣọ́gbó, ká dẹ̀ ní state police, ká láṣọ́gbó, ká ní state police. Sọ yàtọ̀ sí tí ààrẹ náà wá gbé jáde ní ìsìn pé a ní state police, a sì ní aṣọ́gbó. Torí pé ọ̀rọ̀ òmùgọ̀ ní yàtọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ń jọ ni. Àbẹ́ ti gbàgbé ariwo tí mò ń panu pé a gbọ́dọ̀ ní state police ká sì ní aṣọ́gbó, kí wọ́n dá àwọn aṣọ́gbó wa padà. Ó ti wà láyé àwọn Awólọ́wọ̀ rí, iná Tinubu lòun fẹ́ dá padà. Ìfẹ́ wo ni tó ń tóyùn tó ń jùyún lọ? Nígbà bá ti lásọgbó, bí Fúlàní ó ṣe wá máa kó ẹran wọlé, àwọn aṣágbó tá a wá ní bí tí wọn ò wá ṣe ní bá wọn, wọ́n wá wá sọ fún gbogbo ọmọ Yorùbá pẹ̀tọ́ àwọn sùn ní o, ẹni Fúlàní fi wá tó kó ẹran wọlé o, tẹ́tí wá fi ń kìnnáàpù èèyàn o. Nígbà bá ti láwọn aṣọ́gbó, gbogbo káàpù tí wọ́n ń kó àwọn èèyàn sí kò ní sí mọ́. Drone ó dẹ̀ wà. Ẹ wo kí lorúkọ ẹ̀, Edo State nísìn wọ́n ti ní drone tó ṣe yí pé gbogbo bí ni tẹ́ bá gbọ́ pé wọ́n kidnap ẹ̀ lójú ẹsẹ̀ ní drone ó ṣe gbéra, tí wọ́n dẹ̀ wọ́n mọ ibi tí wọ́n wà, wọ́n dẹ̀ surround wọn. State kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní, Western Nigeria, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ ní drone yẹn. Tá a bá ní wọ́n jíyàn gbé, wọ́n ṣe gbàkànṣàwó kan, àìwá ní drone láwa mọ̀ pé ẹ̀yin gómìnà wa ẹ̀yin náà mọ̀ ń parẹ̀ lẹ́ẹ̀fẹ́ ká ní. So níbi tójú ti làdé, nígbà wọ́n gbé àwọn ọmọ Amẹ́ríkà sínú igbó, Amẹ́ríkà sì wá, ó sì wá gbá àwọn ọmọ rẹ̀, wọ́n fi drone wò wọ́n, wọ́n dẹ̀ da nǹkan, wọ́n fẹ́ nǹkan sí wọn láà máa sùn. So kí ló dé táwa náà ò fi lè ní? Tẹ́ bá ń pèèyàn ní chief security, kí ni iṣẹ́ yín o? Kí ni iṣẹ́ yín? Ilé kọ̀ọ̀kan lónìí ti ní CCTV camera àti ní kámẹ́rà. Ẹ má bínú, ó dàbí pé kíní glue yẹn ló ń ṣe bákan, ẹ̀tún já tó gbé ká tó lo new dimension. Madam flag wa náà ni àwọn wọn mọ̀. Ilẹ̀ Yorùbá ọdọwọ́ èmi àti ẹ, ẹ sì já mọ̀ pàtàkì níta gbẹ́tàn Yorùbá lẹ̀ fún, kìí ṣe láti fi ba ẹnìkan lórúkọ. Pọ̀ àwọn bàbá yóò ṣàdédé máa jà o, kìí ṣe yí pé asáfẹ́ jà, ọ̀pọ̀lọpọ̀ ogun míì ń bẹ kí á wà lórí àlọ́ lórí bá àwa náà là á lo síìmù mẹ́rin, nẹ́tíwọ̀kì yóò tó pọ̀ tá a máa lò. Nàìjíríà la wà. Àwọn bàbá wa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láti jẹ́ pé láti dáàbò bo ilẹ̀ Yorùbá kí gbogbo ìlú ó wà lábẹ́ àṣẹ kan, kẹ́nìkan máa pàṣẹ. Nígbà tẹ́ni gbogbo àwọn ìlú ẹnìkan ni ó máa darí wọn, pé a gbọ́dọ̀ padà sábẹ́ àṣẹ kan. Tá a bá padà sí regional system, tá a sì ní premier wa tó ń pàṣẹ fún gbogbo wa bí àwọn Awólọ́wọ̀ ti ṣe láti gba Awólọ́wọ̀, ẹ sọ ìdàgbàsókè kan pàtó kan tó bá àwọn ìpínlẹ̀ yòókù.
Lẹ́yìn ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn ló fẹ́ yàtọ̀. Látìgbà táwọn Awólọ́wọ̀ ti kọ́ Cocoa House, kò síjọba kankan tó tún lè kọ́lé míì tó ga ju Cocoa House lọ mọ́. Ẹ lọ wo Agbowó shopping complex ní UI lágbowó nìbàdàn, ẹ lọ wò bó ṣe rí, kò wúlò mọ́. Gbogbo nǹkan táwa bá ṣe àti táwa bá lónìí kọ́sà mọ́ bàjẹ́ ni. Ẹ lọ wo ìpínlẹ̀ Ògùn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ bridge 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 bridge, afárá abẹ́yẹfò. Mo wà ní kinní níjọ́ Jímọ̀ nígbà mo lọ sí Fresh FM àti Lágelú FM ká lọ bèrè kinní jingle lórí ètò tá a fẹ́ ṣe. Mo wá débi challenge, mo wá rí traffic light, máa wẹ̀ ah, mo ní ìjọba náà mọ̀ pé bí yìí o, bridge ló yẹ kó kọjá ń bẹ̀ o. Ìjọba mọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ bòmíì tá a kàn ń ṣe iná sí bridge ni o, afárá abẹ́yẹfò ló yẹ kó kọjá ń bẹ̀ o. Tá a wá ní ọ̀sán fúnjọba ní ìsinyìí o, bá a bá ṣètò wí ní ìsìn, àwọn kọ́ là ń takò jọba. Tá a bá sì tó fi tíjọba ṣe hàn tó dáa, wọ́n ní ah, ìjọba ti fún lówó. Bí ìgbà mo lọ lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì sẹ́yìn tí mo lọ fi ojú ọ̀nà omi sí Ìdó hàn, ẹlòmíì lè ní ìjọba ti fún lówó ni. Ìmọ̀ ibi tí Ṣèyí ti mọ̀ mí rí débi pé yáà fún mi lówó. Kì í yọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ṣẹ̀dá ṣe rán àwa làwa ṣe ń ṣiṣẹ́. Pàtàkì ìtàn Yorùbá iná ni kájá máa àná bá ṣe ń sọ fún wa, ká sì já mọ̀ ní kájá mọ̀ la, káwa náà sì mọ̀ pé ìtàn wa ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Bí ọba sì ṣe rí nìtàn sọ pé orí, bó ọba ṣe rí nìtàn sọ pé orí, tí ìtàn bá wá sọ bó o ṣe rí, tí ọba wá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ọ wá jáde pé ara o kò rí bẹ́ẹ̀ o. Tó bá wá lọ́wọ́ gbá lórí rẹ tán, gbalé ẹjọ́ lọ pé ah, ó ti parọ́ mọ́ mi o, ó ti parọ́ mọ́ mi o. Torí wípé ìtàn kó tó di pé wọ́n ó fi èèyàn jẹ oyè ààrẹ òpìtàn, àwọn àgbààgbà sọ́dí ẹ̀, wọ́n wò ó sọ́tún, wọ́n wò ó sósì, wọ́n dẹ̀ àwọn kan ń bẹ tí wọ́n ń lójú inú, tí wọ́n dẹ̀ rí tí ń bọ̀, tí wọ́n dẹ̀ rí tí ń lọ, tí wọ́n bá ti rí àmì ah, eléyìí nǹkan ni. A sọ ìtàn torí pé káyé ọba lè mọ̀ mí, káyé ó lè gbọ́ mi, àsọ. Ìtàn wa gbogbo àwọn tó bá tó àsìkò ẹ̀ rí i pé kíní bọ́ọ̀dù tá a rà ń gbà yẹn tẹ́lẹ̀, èyí tó ń lo projector ni, a sì ra èyí tó máa dá dó nínú digital ní tá a fẹ́ rà. Èyí tí òjá dà tó ń lo projector yẹn padà ni pé ó bá pilẹ̀ yà á máa fi yẹn take àwọn ọmọ ní physical class, ṣùgbọ́n online tí tá a fẹ́ lò á pàpàrà pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run ọdún yìí náà ni á pàpàrà. Nígbà bá bẹ̀rẹ̀ sí ní máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan hàn wá, ní tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò yé wọn, á yé wọn nípa ọ̀rọ̀ ìtàn àti àṣà. Kìí sì ṣe ẹ̀ṣẹ̀, kìí ṣe ìtìjú kéèyàn sọ pé ìmọ̀ nǹkan, àmọ́ ìtìjú ńlá ni kó sọ ohun tó mọ̀, ìtìjú ńlá ni. Mo láwọn pòfẹ́sọ̀ rẹpẹtẹ, mo sì láwọn àgbààgbà. Tí n bá fẹ́ ṣiṣẹ́ ìwádìí mi, tí n bá parí ẹ̀, màá tó pe àwọn àgbààgbà pé bó lè lè ṣe rí. Kódà èmi ń bẹ tí mo mọ̀ lámọ̀dájú, yìí tún bí wọ́n máa fẹ́ gbọ́ opinion wọn pé ibi tẹ́mi mọ̀ mọ́ àwọn tó lè mọ̀ ju bẹ́ẹ̀ lọ, tàbí àlàyé tí wọ́n ó ṣe, bóyá àgbékalẹ̀ tẹ́mi fẹ́ lò kọ́ tí wọ́n ní màá pàpà lò. Ẹ̀rí mo máa ń gbé orí fún ọ̀gá mi ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Akínsọ̀wọ́n, mo máa ń sábà wárí fún wọn, mo máa ń júbà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà máa pè wọ́n bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí. Èsì gbà wá náà bá kàn ṣe ń sọ̀tàn yìí, akànwá kàn ń jáde kí wọ́n lè rí bá ń sọ̀rọ̀. Irọ́ o, iṣẹ́ ìwádìí àti ìtọpinpin ni ṣùgbọ́n a kàn ń jáde sọ̀rọ̀. Torí náà àwa tá a bá wá sọ ọ̀rọ̀ tí ìtàn bá wá bá wa wí, ẹja mọ̀ pé iṣẹ́ ìwádìí ni. Kì í ṣe wípé a ní ẹnìkan nínú àbí wọ́n fún lówó ṣègbàkàṣàwó kan. Béèyàn bá gbé owó wá pé Lájí Abbas ètò tó ń ṣe o, a fẹ́ dá sí i, á gbà o, á gbà, a fẹ́ dá sétò tó ń ṣe. Ṣùgbọ́n ipe ẹnìkan wà á fún mi lówó pé kí wọ́n á máa ba èèyàn lórúkọ jẹ́, Ọlọ́run tiẹ̀ ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Ìjọ mo ti ń ṣe ètò mi, mi ì ba èèyàn lórúkọ jẹ́. Tèmi ni wípé Ìtàn tó jẹ́ ojúlówó. Bọ́ bá sì gbé àlọ́ wá, ká jáde ká sọ̀rọ̀ pé rárá o, kò rí bẹ́ẹ̀ o. Nígbà kábíyèsí Olúwo ní pé Ìwó ni Yorùbá ti bẹ̀rẹ̀, tẹ́sà rọ́ àlọ́ mọ́ra wọn, àjáde àsọ̀rọ̀ gba Ìwó ọjọ́ wo, Ìwó ọjọ́ Adékọ́lá Tẹ̀lú ṣèbẹ́yìn lẹ sọ fún wa pé Adékọ́lá Tẹ̀lú wípé ọmọ Lúwo Gbàgídà ni. Lúwo Gbàgídà wá ní ọjọ́ wo ni òun tó jọba, obìnrin sì tún ni. Ọjọ́ wo lòun tó jọba, obìnrin sì tún ni. Torí náà ìtàn yóò bọ́pọ̀lọpọ̀ èèyàn wí. Àárín tó dùn lára àtàn, á sì rí tó korò. Ìyí tó bá korò níbẹ̀ tí wọ́n bá gbọ́, mú oyin bú sí kó bá lè dùn. Ìyí tó bá sì korò, èyí tó bá sì dùn pé eléyìí ti dùn jù, ìwọ mú ewúro fi sí kó bá lè korò. Ṣùgbọ́n ìtàn yóò sọ dúdùn, yóò sọ kíkorò, èyí tí ò sí fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nu. Ìgbólùwádìí ìjìnlẹ̀ làwa, a gbọ́dọ̀ sọ ẹ̀gbẹ́ méjèèjì. Nígbà wọ́n sọ̀tàn Basọ̀run Gáà tí wọ́n sọ̀tàn Ẹfúnṣetán Aníwúrà, bí wọ́n ṣe rí kọ́ ni wọ́n ṣe pè wọ́n. Nígbà kò tiẹ̀ sẹ́nì kankan tá a ti ẹ̀ gbọ́tàn Sódẹ̀kẹ́ lẹ́nu ẹ̀ ju pé Sódẹ̀kẹ́ ọ̀tán. Àgbà tí mo tó jáde tí mo tó sọ eré Ògèdèǹgbé Agbógungbòrò tí wọ́n ṣe, àgbà tí mo tó jáde kí mo tó sọ ètò Ògèdèǹgbé Agbógungbòrò ní tààràtààrà. Ìtàn Yorùbá nù, iṣẹ́ tí a ṣẹ̀dá ràn wá nù. Àwa sì ń ṣe torí ìfẹ́ tá a ní sílẹ̀ Yorùbá ni. A ṣe nítorí pé káyé ọba àlè rí mi, káyé ọba àlè gbọ́ mi, kí wọ́n lèmi ni mo mọ ìtàn. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n láwọn fẹ́ rí mi tí mi ò ní ráyè gan, ní tiẹ̀ ti gbàgbé. Ẹlòmíì àmọ́ promise wa pé ààrẹ ẹ send account number yín, màá ti gbàgbé. Kì í sì sí pé mo fi ṣèkà, torí pé àníyàn téèyàn gbé nǹkan kà ní ẹ̀mọ̀ pé ní ibi tẹ́lẹ̀ mi máa ń bá wọn gbé send account number yín, ojú ẹsẹ̀ máa ti send ẹ̀. Tó bá fi lè mú pé mo gbé fóònù lẹ́ẹ̀bá, tẹ́lẹ̀ mi bá tó fi pè mí ẹ̀ bí méjì bí mẹ́ta, mo ti gbàgbé. Àfẹ́ ń bá kẹ̀ tẹ́sí pé ah lágbájá máa ok màá ẹsẹ̀ wá. Torí náà ẹ jẹ́ á mọ̀ pé ìtàn Yorùbá a gbé kalẹ̀ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Mo dẹ̀ dúpẹ́, mi ò kábàámọ̀ iṣẹ́ tá à ń ṣe bọ̀ látọdún 14 tí gbogbo ayé ń gbóríyìn fún wa. Tí wọ́n bá wá ní ìtàn wa kò ìtàn wọ ọ̀tà, ọjà bí wọ́n pé so ò ti nájà, ò tí ì nájà àtàn ni. Nígbà wọ́n ní kí wọ́n mọ̀ gbọ́ ìtàn wa mọ́, pé àwọn tí wọ́n pe àyín fáǹsì wa ní òpònú kọ́ wọ́n ti ẹ̀ pè yín ní àbómúgọ̀. Àwọn èèyàn wá gbé ọlọ́gbọ́n làwọn, ìgbà làwọn èèyàn tún wá ń wá, ní wá ń wá, ní wá ń wá sí i. Ìtí ń jẹ́ páyé ń fẹ́ ti èèyàn nu, bẹ́ẹ̀ sì ti ń fẹ́ mi, Ọlọ́run àṣẹ̀dá ọmọ fẹ́yìn náà, àwọn alásìkò ọba gbogbo wa ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, pàtàkì tán àwa Yorùbá tá a fẹ́ ṣe bá a ṣe ń kéde rẹ̀ inú oṣù kẹta oṣù tí ń bọ̀ yìí náà ni à ń gbà lérò láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí wípé ààrẹ Laji Abbas ìkankan ẹ̀ tí ì mú ọjọ́, tá a bá tí ì fẹnukò lórí hall tá a lò, àní tí ì mú ọjọ́, àní tí ì mú ọjọ́. Bí àyípadà ọba wà á jẹ ẹ̀mọ̀, bí ọba sì ní wà á jẹ ẹ̀mọ̀. Torí wípé ṣe mọ̀ pé inú oṣù kẹta lẹ́ǹtì ti Christian ó bẹ̀rẹ̀, Ramadan ti Mùsùlùmí ó bẹ̀rẹ̀, káwò báwọn. Gbogbo tá a bá sì fẹ́ ṣe, a sì fi ọ̀wọ̀ fún àṣà náà, a ṣe kí ọdún eégún ó tó bẹ̀rẹ̀. Ẹ já gbọ́ jíngù wa, ẹ já gbọ́ jíngù wa lẹ́ẹ̀kan sí i, ẹ já gbọ́ jíngù wa, ẹ já gbọ́.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ, ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lè bí ó ti lálẹ́ wá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá.
Ẹ ní bínú ni, ìjà máa gbọ́ lọ bí a flag níbi nẹ́tíwọ̀kì ni.
Ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa. Kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn bàbá wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣàgúnyànjẹ. Kọ́rọ̀ wa mọ̀ dípẹ́ àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ kájọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí.
Ààrẹ Laji Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ àjàrò àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Mo dúpẹ́ o lọ́wọ́ àwa tí a ti bá wa dá sí i. Àwọn èèyàn ti bá wa dá sí i dáadáa. Account number tá à ń lò náà ní GTB Bank. GTB Bank náà là ń lò, báǹkì tiwa nílẹ̀ Yorùbá, GTB Bank tiwantiwa, 0725943605. Laji Abbas náà lẹ́bàá ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí, 0725943607. Laji Abbas náà ni ẹ bá ní orí rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, pàtàkì ìtàn àwa Yorùbá. Mo tiẹ̀ ti dúpẹ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà, bàtà tá a lò Amẹ́ríkà ló ti ń bọ̀. Wọ́n láwọn fẹ́ ká wọ bàtà tó yàtọ̀. Wọ́n láwọn fẹ́ ká wọ bàtà tí ó yàtọ̀. Àti ráwọn èèyàn kódà aláàgó pé Laji Abbas ọgbà àbúlé èmi ọ̀rọ̀ wálé ayé mọ́ ìyá kílá kan Laji Abbas pẹ̀lú iye aṣọ kan báyìí lọ́wọ́, iye aago báyìí lọ gbọ́dọ̀ lò. Àníká ti rí tá a fẹ́ ṣe ṣe iná ń bẹ lẹ́mìí wa. Mo dúpẹ́ lọ́wọ́ wa tá a ti dá sí àtàwọn tá a ṣe àdéhùn ẹ̀ mẹ́jẹ̀ ká gbàgbé. Ìlú Ìbàdàn láti fẹ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, bá a ṣe máa ṣe káàkiri lọ́dọọdún nù lọ́dọọdún nù. So tọdún tí ń bọ̀, ọba lè gbà á, iléeṣẹ́ lè gbà á, àwa ẹgbẹ́ lè gbà á, èèkàn láwùjọ lè gbà á, ẹ bá a ṣe fẹ́ máa ṣe nù. Tá a bá ti parí tí tá a bá ti ṣe tọdún yìí, ibẹ̀ náà láti fi ìlédè síta àwọn tó bá fẹ́ gba tọdún tí ń bọ̀. A máa gbé káàkiri ni o, a máa gbé káàkiri. Nígbà bá gbé yípo gbogbo àwọn ìpínlẹ̀ wa, a gbé lọ sókè òkun náà, yóò lọ Brazil, yóò lọ Amẹ́ríkà, yóò lọ káàkiri. Torí pé pàtàkì ìtàn wa Yorùbá, a gbọ́dọ̀ jí ìtàn wa padà, wọ́n dẹ̀ dá ìtàn padà sí ilé ìwé. Àwa nítàn, àwọn tí ò nítàn, àwọn Fúlàní tí wọn ò nítàn, wọn ò wá lé torí pé àwọn ò nítàn kí wọ́n bà tàwa tá a nítàn jẹ́. A nítàn, a sì gbọ́dọ̀ dá ìtàn wa padà. Ẹ̀yin ni lẹ́ẹ̀kan sí, GTB Bank là ń lò, iná ní zero GTB Bank là ń lò, 0725943605. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, Laji Abbas lábàámẹ́, GTB Bank, 0725943605. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kọ́mítì tá a jọ wà nínú kọ́mítì ètò yìí. Mo dúpẹ́ gidi gan ni. A ṣe ìpàdé ní ọjọ́ àìkú Sunday, ìyẹn ìjẹta. Mo dúpẹ́ gidi gan ni ibi tá a fi ẹnu kò sí àtàwọn ìlànà tí a fẹ́ tẹ̀lé. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi dáadáa, sá Professor Basir Aremu. Mo dúpẹ́ gidi gan ni. Àwọn ni alága kọ́mítì, sá Professor Basir Aremu. Mo dúpẹ́ gidi gan ni. Kì í ṣe ètò kékeré la fẹ́ ṣe, wẹ́ lọ Google ẹ̀ kẹ́ lọ wẹ́ tá à ń pè ní Professor Basir Aremu. Mo dúpẹ́ gidi gan ni fún gbogbo bí tá a fi ohùn kù sí. Mo dúpẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a ti dá sí ẹ̀, pàápàá nínú àwọn kọ́mítì, nínú àwọn tó jẹ́ pé àwa tá a sì nínú kọ́mítì náà tí a dá sí. Ìfẹ́ tá a ní sílẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Á ṣe ètò yìí, yóò sì milẹ̀ tìtìtì. Oníbodè mi gbòòrò tìtì, omi gbòòrò, oníbodè mi gbòòrò tìtì. Wípé mo dé lódì mọ́lẹ̀ o, mo dé lódì mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tàn mí yàtọ̀, mo dé lódì mọ́lẹ̀ o. Èmi ìsaláàlọ́, ìtàn wa tán fẹ́ kó kú lèmi wá jí padà. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Bákan náà, ṣẹlẹ́yìn olólùfẹ́ mi, ẹ jẹ́ ká fi ara abílẹ̀. Wọ́n ti àwọn àgbà ti dá sí i, wọ́n ti pè mí. Ṣùgbọ́n tí a bá jáde sọ̀rọ̀ ńgbà náà, ẹ̀ṣọ́ kò yọ ọmọ àgbọ̀n tí ò rí kúsá. Èmi lọmọ náà, èmi náà sì lọmọ rẹ̀ sàbárìn ọlá, ọmọ alépo nímọ̀dẹ. Ṣèní ṣèní ní bìrẹ̀sà nínú bọ́ọ̀lẹ̀ òbúpo ní yàmọ̀dẹ lára. Èmi náà sì lọmọ ọlọ́yẹ̀mọyìn ọmọ àjíbọ̀kè. Èmi lọmọ olókè 16. Èmi lọmọ ẹkùn níbà, èmi lọmọ ẹkùn gbénú bá sóró. Bàbá sì tẹ́ bá ti bá wa sọ̀rọ̀. Tí ó jẹ́ ká sọ̀rọ̀ ńgbà náà, wọ́n yẹ fi dìde ní joyè ńbàdàn, ẹ̀hànà akíkanjú ọmọ fi joyè ńbàdàn, wọ́n yẹ fi dìde ní joyè ńbàdàn. Yàrá kan sì ní Ìbàdàn ní àjèjì ò sì lè mọ láì.
Ìtàn ò gbọ́dọ̀ tán àrọ́.
So àjèjì ò lè mọ láìpo wa, láìpo ìní Ìbàdàn, Ìbàdàn lọ́mọ ò mọ láìpo. Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́ gidi gan. Tilé làwa o, àwa ẹ̀ ṣe tìta, tilé ni wá. Mo dúpẹ́ lọ́wọ́ wa tá ti bá wa dá sí ètò tí a fẹ́ ṣe. Lẹ́ẹ̀kan sí àwa tó kù náà, Ó sì tó kéré láti fi dá sí ètò gbogbo Yorùbá ni. Apá àwọn kan ti gbówó fún wa ni àti ẹ̀ ní pariwo lórí bá a ṣe ń pariwo lórí agbègbè yìí. Nígbà táwọn èsì ẹja dé wọn, ẹ̀yin àwọn èèyàn ti bẹ̀ mí, nígbà àwọn èèyàn ti bẹ̀ mí, ìjà ti tán náà nù. Ṣùgbọ́n ìjà wà, ìjà ò sí, always guide ni. Mo máa ń sọ ọ́ dàbí ìgbà mo ti sọ̀rọ̀ yẹn ti pé ní iṣẹ́ tá à ń ṣe àti bíbí ire ni, kò sẹ́ni tí ò ní kàánú lójú ẹni tó lè ṣe ni. Tẹ́nìkan bá ń forí bẹ́ tí ń fapá bẹ́ à nílẹ̀ Yorùbá yìí náà nílùú Ìbàdàn, àbọ̀ ọmọ ibi tẹ́ pé Ìbàdàn àìwáyé ká mọ̀ láwọn nǹkan lára ìjà agbóró làrùn Ìbàdàn. Àwa gán mọ́ tá a fojú ara wa rí débi pé kan wàá wá láti ta, wọ́n wàá mú kan wá látoko kan yá àmà irọ́ o, irọ́ o, wọn ò mú mi wá látoko o. Ojúlówó ọmọ Ìbàdàn, ọmọ aníbi níran òní mi. Mo dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin àgbààgbà. Ẹ rí i pé bẹ́ẹ̀ náà mo ṣe o, ẹ rí i pé mo ti jèbùrẹ́, bẹ́ẹ̀ sì ní jèbùrẹ́ àwọn èrùgbẹ́bẹ̀. Shoprite wọ́n ti bá mi ra èbùrẹ́, mo sì ti jẹ́. Ẹ ṣé gan ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú ẹnìkankan ò ní bàjẹ́. Ẹja fojú lé lọ́nà, á bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ àwọn jíngù wa tí ó mọ̀ rinlẹ̀. Àìgbọ́ ọ́ọ̀lù tá a fẹ́ lò, ẹ sì gbọ́ gbogbo bí ìlànà ó ṣe lọ. Á sì lọ rí àwọn lọ́balọ́ba, gbàdọ̀ àwọn ọba náà láàdé pẹ̀lú ògo Ọlọ́run. Àwa ń pè fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọkàn wa. À ń pè fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. A nídìí ètò ààbò lórí tá a fẹ́ ṣe. Èyí tẹ́ ẹ jó lólùfẹ́ wa, tẹ́ ẹ súnmọ́ ìjọba, tọ́ra àwọ̀ ọmọ ìjọba, ẹ̀bí ọmọ gómìnà. A ní ìdí ètò ààbò, a fẹ́ máa wá lọ rí àwọn lọ́balọ́ba báyìí, torí pé ẹ̀tọ́ ni ká lọ tá a fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá ni a gbọ́dọ̀ gbọ́ àwọn lọ́balọ́ba gbọ́ àti àwọn èèkàn. A ní ìdí ètò ààbò, bọ́lọ́pàá lẹ́ẹ̀bà fún wa ní o, bí Àmọ̀tẹ́kùn lẹ́ẹ̀bà fún wa ní o, gbogbo àwọn ibi tá a fẹ́ máa lọ tí wọ́n mọ̀ gáìdì wa lọ. Torí ẹ bá gbé jílájà bá sì gbé, ẹ má jẹ tàn yín, bí ẹ gbowó lọ́wọ́ yín wò lè gbé mi lẹ̀, wọ́n ti pera wọn kí ta lẹ́lẹ́ gbé kí ìwèlé ìlẹ́jì ẹ̀bẹ̀ ń sin ni èyí tó máa ń pẹ́ ìtàn kí ẹ má gbé lẹ̀ o. Torí náà ẹ rò pé àwọn Fúlàní fẹ́ pa ìtàn Yorùbá rẹ́, Ọlọ́run sì wá gbé Lájí Àbáàsì dìde kó máa jí ìtàn Yorùbá padà. Kí lẹ rò pé wọn ò lè ṣe fúnra ẹni bẹ́ẹ̀ tọwọ́ wọn bàbá? Ṣùgbọ́n Ọlọ́run ò ní fi wá sílẹ̀ fún ọ̀tá mú. Mo dúpẹ́ o, àwọn tá a bá súnmọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kò bá jẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó, kò bá jẹ́ ti ìpínlẹ̀ Ògùn, wọ́n flag ni, kò bá jẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kò bá jẹ́ ti Èkìtì, kò bá jẹ́ ti ìpínlẹ̀ Oǹdó, a nílò ètò ààbò lórí ètò tá a fẹ́ ṣe. Kí sípa láti ẹ̀ tí kọ́kọ́ máa lọ, ẹ̀tọ́ wa ni láti lọ yọjú sí àwọn lọ́balọ́ba, pé láti lọ fún wọn ní ìfìwépè ká sì fún wọn gbọ́. Bá a ṣe ń sọ lórí afẹ́fẹ́, a gbọ́dọ̀ lọ bọ̀ wọ́n gbọ́. Èyí tẹ́ ẹ súnmọ́ àwọn ìjọba o, láti pẹ́ èyí tẹ́ ẹ súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bóyá ẹ bá wa pé kọmíṣánná ní kí wọ́n kó ọlọ́pàá fún wa o. Wọ́n kọ́ abẹ́rẹ́ fẹ́mi náà, tọ́ǹsà èmi náà fẹ́ gbàgbẹ́rí ọlọ́pàá. Ẹ bá wa pé Tinubu. A nílò ètò ààbò lórí tá a fẹ́ ṣe. A fẹ́ máa lọ rí àwọn lọ́balọ́ba láti jẹ́ kí wọ́n mọ̀ pé a fẹ́ ṣe ètò yìí. A sì nílò ètò ààbò, a nílò ètò ààbò. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lèmi, olóyè Lájí Àbáàsì. Títí ìgbà tá a tún pàdé, èmi a máa wípé ejò kan ò ní rọ́ọ̀lù rè pè láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ.
Ìtàn mọ́kúta o.